Yorùbá Nation occupier.
Ẹ káalẹ́ o, bó o ní ṣe wà dáadáa, adẹ̀kú òní. Well, mi ò ní gba àkókò yín púpọ̀ rárá, but ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀, ó yẹ ká reflect lórí ẹ̀ díẹ̀, at least bí ò tiẹ̀ pọ̀. Ó yẹ ká ṣàlàyé àwọn nǹkan kan, ó yẹ ká yànnàná àwọn nǹkan kan. Ìdí ni pé n tó ṣẹlẹ̀ yẹn jẹ́ kò jẹ́ kàyéfì fúnru wa, kò bá rú wa lẹ́rù, kò dẹ̀ bá wa lójijì. Ẹ̀gbọ́n olórin kan ní ó ní àwa la lórin, orin náà ló ní wa, orin ò lè bá wa lójijì. Now, nídàájí ni àwọn èèyàn kan lọ sí rédíò Amúlùdùn ńlẹ̀ Ìbàdàn tí wọ́n láwọn ti take over, àwọn ti gba Yorùbá Nation. At the same time náà làwọn èèyàn kan lọ sí Aláùsá Police Division tí wọ́n láwọn wá gba, wọ́n wá gbàjọba lọ́wọ́ wọn, torí pé àjọ United Nations ti fún àwọn ní Yorùbá Nation. That is an act of ignorance and stupidity. Now, ìbéèrè tó kọ́kọ́ wá sí mind mi ni pé, ẹ dúró, ṣé wọ́n máa ń kó ọpọlọ àwọn èèyàn kan lọ àmì tó fi jẹ́ pé tí wọ́n bá fún wọn ní order, wọn ò ní àròpadà, kò sí làákàyè kankan lórí wọn? Meanwhile, àwọn èèyàn tí wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ yìí, kò sẹ́ni tó kéré lọ́jọ́ orí nínú wọn. Ọkùnrin wà láàrin wọn, obìnrin wà láàrin wọn. Now, àwọn tí wọ́n jẹ́ leader kinní yìí, ṣe mọ̀ pé faction méjì ló wà? Àwọn kan Onítìrí, àwọn kan Bánjí Akíntóyè faction, lílè tó túmọ̀ sí pé igun méjèèjì ló ń gba ọ́dà lọ́nà méjèèjì. Now, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, Professor Banji Akíntóyè ti condemn ẹ̀, as in pé àwọn ò mọwọ́, àwọn ò mẹsẹ̀ ń pa ẹ̀ o. Igun ti Dúpẹ́ Onítìrí náà ti fi òun síta pé àwọn ọ̀ràn wọn àgbọn ń sẹ́, ìkàmọ̀dò ń sẹ́, sójú olóko wá déédéé wú ni. Èèyàn kan ṣá ló pàṣẹ fún wọn kan tó gbéra ní ìdájí. Àwọn tèkó gbéra ní 5:30, wọ́n débẹ̀ 5:30. Àwọn tìlú Ìbàdàn gbéra ní 6 o'clock àbí some minute to 6. That means order yẹn, ah, bọ̀tá ló fún ọ lọ́dà? Ta ni òpònú ẹ̀dá, òpònú èèyàn tó fún ọ ní order? Kí ló nítọ̀ ń gbójúlé? Ẹni tí mímọ̀ tó máa fún ọ ní order tó ń ṣiṣẹ́ tiẹ̀ bẹ́ẹ̀, òun náà ni Dúpẹ́ Onídìrí. Mo sọ sẹ́yìn, but ẹ̀yin èèyàn ò kí ń gbọ̀rọ̀ mi gbọ́. Mo ní woman yìí ò ní ọpọlọ kankan bíi ti wù ọmọ, kò ní sense rárá. Dúpẹ́ Onítìrí, yes, mo mọ̀ pé láwọn ajá lórí social media tán máa ń gbó dáadáa, but that woman doesn't have anything upstairs, honestly. Mo fọlọ́ ń búra, ọjọ́ tí mo ti mọ̀ wípé kò sí ọpọlọ, kò sí làákàyè lórí ẹ̀, níjọ́ tó ti sọ wípé tá a bá ti ṣe 5 million petition, automatic Yorùbá Nation nìyẹn, as in a need referendum, a need anything, kákan work out kò ní Nàìjíríà, ká dẹ̀ working sí Yorùbá Nation. Mo wò pé ah, sẹ́ni ń gbé wa ń gogo ni sómì ni àbò ń ṣàwàdà. So oyé yẹn ò yé mi, as in mi mọ bí béèyàn ṣe máa ronú to that extent ló máa sọ pé ẹ nbi tójú làdé yìí, nbi tí nǹkan le dé yìí, nbi tí nǹkan dùn dé yìí, nbi táyé gbẹgẹ́ dé yìí, kéèyàn sọ pé petition lásán máa gbé òun kúrò ní inú orílẹ̀-èdè kan, yóò dẹ̀ sọ òun gbà sínú orílẹ̀-èdè míì. That is number one. And secondly, ìgbà tí woman yìí sọ pé òun declare, ah, mo ń wò wípé òun àtàwọn wo ni wọ́n jọ jókòó tí wọ́n jọ ronú nípa ẹ̀? Àǹtán bá jọ jókòó tí wọ́n bá jọ ronú nípa ẹ̀ dọ́sí mi wípé kò wá sẹ́nì kankan tó ní làákàyè tó lè advice ẹ̀ wípé, "Oh madam, Ó dàbẹ̀ nípa tí ń kọjá àyè wa o, ìgbésẹ̀ tá à ń gbé tí ń kọjá àyè wa o. Ah, nígbà tí wọ́n láwọn occupy, ṣebí wọ́n arrest àwọn èèyàn kan, wọ́n arrest lọ́yọ̀ State, wọ́n arrest Lagos State, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tí wọ́n arrest, ó ní iye ọjọ́ tí wọ́n lò kí wọ́n tó release wọn. Èmi rò pé Yorùbá ní náà ìsìsì ò kì í jóni lẹ́ẹ̀mejì, gbòǹgbò ọ̀nà kan ò gbọ́dọ̀ dání léponù lẹ́ẹ̀mejì. Àwọn Dúpẹ́ Onítìrí jẹ́ kó yé wa wípé gbòǹgbò ọ̀nà kan lè fọ́ọ̀yàn lépo láì mọye ìgbà tó bá jẹ́ ẹni tí ò ní làákàyè. Majority àwọn tí wọ́n mú ẹni bá lè lé. Ǹjẹ́ ẹ mọ ibi tí ìwà òpònú yẹn gbé wọn dé? Wọ́n tún wọ ẹ̀wù tí wọ́n kọ Yorùbá Nation Army sí lẹ́yìn, wọ́n tún wọ ẹ̀wù tí wọ́n kọ Yorùbá Nation Police sí lẹ́yìn. Ṣé bẹ́yìn náà rí lélẹ̀ tó ń túmọ̀ sí treasonable felony? Jọ́jẹ̀tẹ́ ni wọ́n wọ̀kẹ́ ara wọn lọ sẹ́wọ̀n, because ìjọba kan fẹ́ gbéjọba lẹ̀ lọ́la, ìjọba míì fẹ́ gorí àlééfà. Àwọn kan wá láwọn Yorùbá Nation, àwọn ti gbàjọba, United Nations ti fáwọn láṣẹ láti gbàjọba. Wọ́n dẹ̀ sọ, àwọn òpònú ẹ̀dá yẹn náà dẹ̀ gbéra, wọ́n dẹ̀ lọ sáwọn ìlú yẹn, wọ́n fẹ́ lọ gba orílẹ̀-èdè tí bàbá wọn ti create. So pẹ̀lú àlàáfíà ara ni wọ́n fi lu ẹ̀wọ̀n wọn. Nígbà tẹ́ni tí ó gbàjọba lọ́la yóò fi àlàáfíà lo ìjọba rẹ̀. Now, àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn lọ sí Amúlùdùn FM láàárọ̀ kùtùkùtù. Mo ní ìròyìn tí mo padà gbọ́ lẹ́yìn ẹ̀ ni pé wọ́n ní wọ́n wá hijack rédíò. Èmi wá ní kò lè fi gbogbo ara rí bẹ́ẹ̀. N tó máa ṣẹlẹ̀ ò ní pé wọ́n máa lọ sórí program kan, bóyá fún interview, yes, bóyá wọ́n sanwó fún program tán lọ, bóyá wọ́n dẹ̀ tẹ̀ wọ́n pé ọ̀tọ̀ ní nǹkan táwọn fẹ́ sọ. Ìgbà tí wọ́n dórí afẹ́fẹ́ ni wọ́n change topic. Ok, ìgbà tó ń sọ̀rọ̀ tó ń pọ̀ jù, ẹni tó ń ṣètò pẹ̀lú wọn ó ti ń rí i pé wọ́n ti ń kọjá àyè, ó fẹ́ gbé mic wálẹ̀, ó gbé orin sókè, wọn allow ẹ̀. According to information tí mo gbọ́, wọn ò allow ẹ̀. Bóyá bẹ̀yẹn ni wọ́n ti ń threaten ẹ̀ tí wọ́n fi announce tí wọ́n fẹ́ announce lórí rédíò. Mo mọ̀ wípé bí náà bá láwo kò lè gòkè odò. Wọ́n ti gbọ́ fìrìfìrì pé nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ rí láyé ìgbà yẹn tí wọ́n sọ pé ẹnìkan wọ rédíò kan nìbàdàn, ó change nǹkan tí wọ́n fẹ́ ṣe, ó mú ìbọn wọlé, ó change nǹkan tó yẹ kán sọ, ọ̀tọ̀ ní nǹkan tán sọ jáde against the government. Ìyẹn náà làwọn náà fi wò pé káwọn náà practice something of such. Wọn wá mọ̀ wípé ọmọ ọjà ti kúrò níye tó wà tẹ́lẹ̀. Òye òye wọn pé ejò ti wọ́ kúrò níbi tàná. Wọn mọ̀ wípé ojú dúdú ń gbà yẹn, ojú là ní ìsìn. Ẹjá béèrè lọ́wọ́ ara wa. Ìǹtẹ́yìn náà fi máa mọ̀ wípé yóò ṣòro, yóò ṣòro ká tó rí Nàìjíríà control, kéèyàn tó ráwọn èèyàn tí ń bẹ ńlẹ̀ Yorùbá control, because ẹlòmíì máa wù wá béèrè lọ́wọ́ rẹ̀ pé sẹ́ni nírònú ṣá, sẹ́ni ń ronú ṣá, because báwo náà ṣe kúrò nínú ilé wọn nídàájí ń jíǹjì orí ẹni, kẹ́nìkan dẹ̀ sọ fún wípé kẹ́ lọ occupy ibì kan, kẹ́ dẹ̀ gbéra, kẹ́ dẹ̀ lẹ́fẹ́ lọ occupy. Ìyẹn sọ pé ó ń declare nation, ó declare lórí program ẹnìkan lórí social media, paper kan kò gbé, rí rédíò kan kò gbé, television station kan kò gbé. Ṣé tán bá fòyàn ní nation sà, tán bá fòyàn ní nation mà, gbogbo orílẹ̀-èdè ló máa congratulate yín? That is number one. Orílẹ̀-èdè tẹ́wà máa congratulate yín. That is number two. Ètò tí máa wà ńlẹ̀ láti gbàjọba, ẹlẹ́fẹ́ ṣe interim government, ilé ìjọba wo ni interim government yín fẹ́ dúró sí? Aso Rock náà ní ń bọ̀, Aso Rock ní president ti ń bọ̀. Àwọn gómìnà yín, ok, ẹ fẹ́ lé Ṣèyí Mákindé kò lọ́yọ̀ọ́, ẹ fẹ́ lé Sanwó-Olú kò ní Lagos State, ẹ fẹ́ lé Démọ́lá Adélékè kò lọ́ṣun. Bó lẹ ṣe rò ó kò yéèyàn. Now, so àwọn tèkó yẹn ló tiẹ̀ wá ṣe tó worst jù, because according to information, àwọn yẹn tiẹ̀ ṣe àwọn agbófinró léṣe, torí Wọ́n ní abuké wọn wọ̀lú tẹrùtẹrù ni. Wọ́n ní wọ́n wọlé pẹ̀lú nǹkan ìjà olóró, according to information. Now, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Èkó, ok, ẹni tó jẹ́ agbẹnusọ fún police division bíi tí wọ́n lọ, that is SP Benjamin, ok, ó confirm ẹ̀. Ó ní the agitators number 15 stormed Alausa Police Division at about 5:35 a.m. today, chanting, "Yoruba Nation has taken over." Ọmọ ọ̀gbẹ́ni ọmọ kú kí ní yàrá pọmọ bí àgọ̀. Yorùbá Nation has taken over. Bó lẹ ṣe rò gan, báwo lẹ ṣe ń sọ jáde gan? Àwọn èèyàn yìí gọ̀ gan o, àwọn èèyàn ponú gan, àwọn èèyàn ò ní làákàyè gan o. Ṣé ok, aggressiveness láti gba nation náà ló mú ẹ bẹ́ẹ̀ ní ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó tọ́ àtẹ́lẹ̀ tí ọ̀tọ̀. Yorùbá Nation has taken over. Okay, chanting "Yorùbá Nation has taken over" and injured some police officers who attempted to disperse them. Now, the suspects who were arrested with charms, wọ́n gbọ́kàn lóògùn ẹ gbọ́jọba ní ìjọba amúnimóògùn ẹ kó oògùn láláùsá lójúmọmọ. Okay o, dangerous weapons and different offensive insignias bearing Yoruba Nation Army stormed Alausa Division along with others at about same time another group was attempting to take over a radio station in Ibadan. Kí ló ṣe é? They claimed they came to officially inform the police that the United Nations had granted approval for the takeoff of Yoruba Nation. Can you imagine? Imagine the ignorant. Okay, the suspects are assisting the police while their network of sponsors will soon be unveiled and brought to justice in the overriding internal security interests of the state. Now, the police image maker said the state commissioner of police, CP Idowu, has warned subversive element to steer clear of the state or face the wrath of the law. The command is fully ready and has the strong will and operational orientation to bring the full weight of the law to bear on them or any other elements that might attempt to disrupt the stable security order in Lagos. The command will effectively suppress any ill-advised person. Ill-advised person. Wọ́n fún wọn ní ìmọ̀ràn tí ò ìmọ̀ràn òpònú, ìmọ̀ràn dìndìnrìn, àwọn náà dẹ̀ gbà ìmọ̀ràn wèrè. Ill-advised persons or group or groups under any nomenclature who might be attempting to test the will of law enforcement operatives of the command before, during and after May 29, 2023 inauguration. Can you just imagine that? Now, wọ́n dárúkọ gbogbo àwọn tí wọ́n mú, ọmọ Yorùbá ni wọ́n. Mi ní láti dárúkọ wọn. Yà káwo kí nǹkan reflect lórí nǹkan tó ń ṣẹlẹ̀, ó ní kì í ṣe láti dárúkọ wọn. Now, wọ́n ní àwọn tó wà behind wọn, àwọn tó ń sponsor wọn, pé ọwọ́ òfin máa bà wọ́n. Àwọn wo ló wá ń sponsor wọn lẹ́yìn Madam Dúpẹ́ Onítìrí, lẹ́yìn Professor Banji Akintoye? Now, with that, tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣèṣe tó dáa, yeah, because mo ti sọ oríṣiríṣi nǹkan, a ti sọ oríṣiríṣi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ oríṣiríṣi nǹkan wípé wọn ò kí ń gba orílẹ̀-èdè níbi tí wọn ò ti yàn yín jẹ, níbi tẹ́ ẹ ti ní say nínú government. Mo analyse oríṣiríṣi nǹkan, mi ní láti padà sẹ́yìn nípa ẹ̀ mọ́, but eléyìí tó certain níbẹ̀ ni wípé aláìmọ̀kan, mo ti sọ kínní kan fún yín pé àwọn tó ṣẹ́kù nínú Yorùbá Nation lénìí, olè ni wọ́n. Àwọn tí ò tí ì jáde kúrò nínú Yorùbá Nation, they are all thieves. Àwọn aláìmọ̀kan ló pọ̀ ńbẹ̀, àwọn oníjìbìtì ló pọ̀ ńbẹ̀, àwọn tí wọ́n ń cash in àbí cash out lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn ló ṣẹ́kù ńbẹ̀. So with that, àwọn ọ̀rẹ́ wa tí wọ́n mú, Yorùbá Nation Police, dandan ní kẹ́ ẹ sọ bí tí police station yín wà.
Ẹ dẹ̀ máa sọ IG tiyín àtàwọn commissioner of police yín, gbogbo àwọn inspector yín, gbogbo ẹ̀ pátápátá lè máa list lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn tó dẹ̀ jẹ́ Yorùbá Nation Army, ok, ẹ máa gbọ́dọ̀ sọ ibi tí barrack yín wà, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àwọn ọ̀gá yín, gbogbo àwọn commander in chief of armed forces, gbogbo àwọn chief security officer, gbogbo ẹ̀ lẹ gbọ́dọ̀ list lọ́kọ̀ọ̀kan èjèèjì, because èmi ò mọ bí téèyàn ti ń fìdí pagbá sẹ́yìn odi tí ó ti máa wá claim nation níbi tí ò sí. Majority àwọn tó ń kéde yìí, abroad ni wọ́n wà, especially Madam Dúpẹ́ Onítìrí. Government gbọ́dọ̀ wá woman yìí jáde níbi tó wà. Yes, tíjọba bá fẹ́ ṣe dáadáa, tó bá fẹ́ claim pé àwọn ṣe dáadáa, wọ́n dẹ̀ fẹ́ mú, wọ́n fẹ́ jẹ́ kí òfin ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí ìlú ó tòrò, wọ́n gbọ́dọ̀ wá Madam Dúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n gbọ́dọ̀ mú jáde, because ọkọ ẹ̀ tó lòun fẹ́ kò kí ń ṣe bẹ́ẹ̀. Now my question, kó tó di pé màmá lọ, ò ní wípé àwọn tí wọ́n arrest yìí, what will be their fate? Kí ló máa jẹ́ fate wọn? Mi gbọ́, kí ló máa jẹ́ fate wọn? Ta ló máa bail wọn? Ta ló máa sign in fún wọn? Kò tí ì yé mi. Now, kí ni fate family wọn? Ṣé gọ́ọ̀mẹ̀ntì máa release wọn? Tán bá máa release wọn, kí ló máa take? Because oríṣiríṣi ọ̀nà ń ló lè gbà wá o. Possibly gọ́ọ̀mẹ̀ntì lè pardon wọn, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ń bẹ lóde yìí, mi rò bóun ni o. Àǹtí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ pardon wọn, àwọn ọlọ́pàá lẹ́jọ́ tí wọ́n fẹ́ bá wọn rò, because wọ́n lọ attack police station. Ẹn tó lọ attack radio station, tó declare nation lórí radio station, that is complete treasonable felony. Ẹ̀sùn tí wọn ò kí ń gba lọ́ọ̀yà fún, ẹ̀sùn tí wọn ò kí ń gba ọlọ́pàá, ẹ̀sùn tí wọn ò kí ń gba lọ́ọ̀yà fún, òní wọ́n ń pè bẹ́ẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé ẹni tó bá mọ sí jẹ, dandan ni kó mọ kú ojú ẹ̀ yọ. Possibly àwọn tó gbégbèsè yìí ti mọ̀ pé wọ́n ti mọ irú ìgbésẹ̀ táwọn fẹ́ gbé, but n tó ń dùn mí nípa àwọn tó gbégbèsè ọmọ tán gbé, àwọn tó rán wọn, òròmọdìẹ tí wọn ò mà wòdì, ìyá àwọn tó rán wọn ló mà ṣá. So yóò wù mí, mo ní interest, an interest láti mọ ibi tí ọ̀rọ̀ yìí máa wó sí. Possibly ó lè jẹ́ pé mo kàn wá rí lórí lálẹ́ yìí ni, because tán bá sọ pé nǹkan yà yàn lẹ́nu, ó yà mí lẹ́nu díẹ̀. Mo ti ẹ̀ gbọ́ pé àwọn ti Ìbàdàn yẹn pé méjì wọn kọ́kọ́ rí múnú wọn, àwọn tó kù wá ní káwọn lọ gba àwọn tó kù lẹ̀, bóyá ọwọ́ wa tẹ àwọn díẹ̀ náà. Ṣùgbọ́n tèkó yẹn, àwọn márùn-ún ni wọ́n mú. Yorùbá Nation Police méjì, Yorùbá Nation Army mẹ́ta. So ẹ̀yin Yorùbá Nation Army tó kù, bó o ní sẹ́ẹ̀ní kó nǹkan jáde lọ́la, sẹ́ẹ̀ní disrupt handing over tó máa wáyé láwọn state yẹn? Because as far as okay, Lagos State kò sí handing over kankan lẹ́yìn kan tó ń búra fún Sanwó-Olú padà lẹ́ẹ̀kejì. Bákan náà lọ́yọ́ State náà. And again, ṣé kò sáwọn sójà yín lọ́sùn ni? Wọn ò sí lóńdó, wọn ò sí lẹ́kìtì. Dey play. Ẹ máa tanra yín, ẹ máa fìyà jẹra yín. Ọ̀pọ̀lọpọ̀ gbà láti pè yín pé ọmọ yín ti jẹ president, ẹjá ìgbẹ́kẹ́ni fọwọ́ tilé, ẹjá gbárùkù tí ká ṣàtìlẹ́yìn fún bọ̀. Lọ́kàn yín, àwọn kan gbowó ni. Lọ́kàn yín, àwọn kan ti dolóṣèlú. Ṣùgbọ́n àwọn tí ò dolóṣèlú tẹ́ ń tẹ̀lé wọn ò ní làákàyè. They have no sense. Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé wọn náà, ìkan ògbé kan ní eégún ilé lábala. Àwọn aṣíwájú yín ọ̀gbọ́n, ẹ̀yin èrò ẹ̀yìn náà gọ̀, because ọmọ ọlọ́mọ là á fìpá jí, ọmọ ọlọ́mọ là á ránṣẹ́ dé tòrútòrú. Kò sọ́mọ tiwọn láàrin yín o. Àníbi tẹ́ ẹ ti gọ̀ ò ní pé tán bá rán ní sẹ́rú lọ́pọ̀lọpọ̀, èèyàn máa ń fi tọmọ jẹ. Ó kì í lágbájá, ẹ wá lọ occupy bí ìkọ́ sọ pé sẹ́sẹ̀ ń ro ẹ̀yin ni mà, ẹ̀yin ò lè lọ, mi ò ráyè láti lọ occupy ibì kan o. Bọ̀ torí pé wọn ò ní làákàyè, wọn ò ní sense. Madam Dúpẹ́ Onítìrí yẹn ó gọ̀ gan, honestly, honestly. Mi mọ bí tóun àti MKO Abiola ti pàdé. Wẹ́ àmọ́ bọ́n ṣe pàdé ná, àmọ́ bọ́n ṣe pàdé. Òun ló fẹ́ Abiola, Abiola kọ́ ló fẹ́, because wọ́n ló ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Òun dẹ̀ máa fẹ́ Abíọ́lá o. Ọ̀tọ̀ lẹ́ni tí bàbá máa ń wá lọ sí ibi tó máa ń lọ o, tó ti tirẹ̀ lọ́pọ̀npọ̀n mọ́ bàbá ń bàbá lọ́rùn. Òun dẹ̀ máa fẹ́ bàbá yẹn o, òun dẹ̀ máa fẹ́ bàbá yẹn o. Ó dẹ̀ padà fẹ́ náà. So Madam onítìró, ṣé tìró náà lè fi fẹ́ Abíọ́lá? Well, Professor Banji Akíntóyè sọ pé àwọn ọmọ nǹkan kan pa ẹ̀, ṣùgbọ́n yẹ kí wọ́n yẹ̀dí tiwọn náà wò, kán túdí wọn. Àgbàlagbà tí bá ń ṣe láńgbáláńgbá, ó yẹ kán yẹ̀dí tàwọn náà wò sà, because gbogbo ìgbésẹ̀ táwọn náà ń gbé, ìgbésẹ̀ ìdojú ìjọba bolẹ̀ ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ pé ń béèrè Yorùbá Nation fún as far as we are concerned, because kò sí nǹkan tẹ́ tiẹ̀ fẹ́ lọ mọ́. Kí lẹ fẹ́ sọ pé ó fà á? Wọn ò ẹ̀ ṣe ń nà ìjọba àbí ẹ̀ ráǹfààní jẹ́ àbí wọn ò fún ilá location àbí ẹ̀ ní state governor àbí kò sí senator ní senatorial district yín àbí federal constituency yín ẹ̀ ní representative tó ń represent yín ní local government yín, kò sí ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ ńbẹ̀ ní local government yín, ẹ̀ ní chairman, kò sáwọn ward councillors. So kí lẹ fẹ́ gba Yorùbá Nation fún? Well, ẹjá ẹ̀yà fèyí kọ́gbọ́n ṣòkòtò dọ̀tún. Ẹ̀yin tó kù tó ẹ tó ní lọ́kàn láti gbé gbèsè, ẹ̀yin tó kù tí wọ́n ń brainwash, tí wọ́n ti tọ̀nà ọpọlọ yín upside down, tẹ́yìn náà ní lọ́kàn pa máa tó gba Yorùbá Nation. Yorùbá Nation has come to stay. Dey play, dey play. Come to stay where? We all love Yorùbá Nation. It is always difficult to get a nation from a nation lọ́nà tẹ́yìn ń gbé gbà yẹn. Kò sọ́nà ọpọlọ ńbẹ, kò sọ́nà tó ní làákàyè ńbẹ. We need elites, we need politicians, we need our royal fathers, we need every one of us. Segment kan ò lè dàgbà. Dúpẹ́ Onítìrí ń attack Akíntóyè, Akíntóyè ń sọ̀kò lu Dúpẹ́ Onítìrí. How can you get a nation from that? Ẹ̀ ń pàwá kan lọ́dàlẹ̀. Bó lẹ ṣe fẹ́ gba nation bẹ́ẹ̀ yẹn? Kò sẹ́ni tí ò wúlò níbi tí wọ́n bá ti fẹ́ gba nation. Ẹnu wọn máa ń papọ̀, ìmọ̀ wọn máa ń ṣọ̀kan ibi tí wọ́n bá ti fẹ́ gba orílẹ̀-èdè. Kì í ṣe ibi tá a ti pín yẹlẹyẹlẹ tó jẹ́ pé ọ̀tẹ̀ là ń ṣe, ọ̀tá là ń ṣe, àbára wa rẹ́. Kò sí nǹkan kan tá a kò sí ibi tá a ti ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá. Èpè là ń ṣẹ́ fúnra wa, èébú là ń búra wa here and there. So báwo la ṣe fẹ́ gba nation with that? Láàárọ̀ ọ̀la nísìnyí, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó túmọ̀ sí Yorùbá Nation ti wa. Ẹ táṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá débẹ̀, tí wọ́n bá fi àyè gba àjọsọyé pọ̀, tá a bá dín agbára central kù, tá a padà sí regional government, my dear brothers and sisters, orílẹ̀-èdè yìí sì nítumọ̀, ó sì máa dùn. Are you getting me? Lóòótọ́ ni gbogbo wa fẹ́ Yorùbá Nation, lóòótọ́ làwọn ọmọ Yíbò fẹ́ ya kúrò, but I can tell you categorically that we are good with one nation than separation. Quote me anywhere. Òye tí òye wọ ó yé mi, ìmọ̀ tí wò níhun èmi ní, ìwádìí tí wò lè ṣeun èmi ń wádìí. Are you getting me? Tá a bá gba Yorùbá Nation lónìí, a máa fẹ́ para wa tán láìsí ìfẹ́, because tá a bá gbà tán ní ìsìta ní òtún sọ lórí máa ṣẹlẹ̀. A máa fẹ́ para wa tán, tí wàá máa ju ti ó máa ju ti Sudan lọ. Well, ẹ má jẹ́ kí n fa ogun púpọ̀, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Mo kàn wò wípé ká kàn analyse ẹ̀, ká kàn sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀, wípé èmi ò mọ̀ pé àwọn èèyàn kan kú lọ́pọlọ o, mi mọ̀ pé àwọn èèyàn kan ò ní làákàyè o, mi mọ̀ pé yí àwọn èèyàn kan ti ra, mi mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé educated illiterate ni wọ́n. Àdàgbàjẹ́ra òfù, ó dáa kéèyàn má kàwé rárá than kéèyàn kàwé kọ́ mọ̀ yọ lára ẹ̀. Àìmọye ẹni tó ní primary six tọpọlọ ẹ̀ sharp dáadáa, àìmọye ẹni tó ní school cert tọpọlọ ẹ̀ sharp. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni graduate tó jẹ́ pé kò hàn lára yín pẹ̀lú ìwà tẹ́ ẹ̀ wò, pẹ̀lú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu yín, pẹ̀lú ìṣe yín. Tẹ́lómi bá type nonsense lórí Facebook tàbí lórí social media, tẹ́ bá lọ wo profile ẹ̀, máa wá rí pa àgbàlagbà ni. You will be like, "Ah, ìgbà tágbàlagbà bá lè máa sọ nonsense báyìí, kí lẹ wá ní káwọn èwe ó ṣe?" Well, àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ìfáàrà lásán ni. Bí bá ṣe ń lọ, a máa jára wá sí i, a máa analyse ẹ̀, pepper dem.
E go pepper you till tomorrow. Eh, kí ni mo sọ? E go pepper you till tomorrow. Àwọn kan ó jẹ gbèsè, àwọn kan ó joyè ni. Ó rí gbogbo àwọn tán kò yẹn, mo mọ̀ wípé ìgbà tí ó bá fi tó jọ́ bíi mélòó kan, wọ́n transfer wọn wá sàbújá. Possibly bóyá àwa náà máa rí wọn ká tó lọ, bóyá á lọ pàdé wọn kóòtù, bóyá á lọ kí wọn lọ́gbà DSS, káwọn náà mú mi bẹ̀ díẹ̀. Ó dàbí ẹni pé afẹ́fẹ́ àlàáfíà tí ń fẹ́ sí wọn lára wọn ó ti sú wọn. Wọ́n fẹ́ lọ gbòòrò ọ̀dọ̀ àwọn DSS díẹ̀, wọ́n fẹ́ lọ mú, wọ́n fẹ́ lọ jẹ̀wà àti gàrí lẹ́wọ̀n. Well, ọwọ́ àrẹ ńlá fi tún wà rẹ ní ṣe ẹnu ẹni lọ ní mú kọ méje. Wàhálà àti ìdààmú tó bá dé bá kálukú, ọwọ́ kálukú ló fi fà á, ọwọ́ wọn ni wọ́n fi fa jọ̀gọ̀dì. Torí jẹ́jẹ́ lọ̀ràn jókòó tí wọ́n lọ ń tọ́ lọ́mú, wọ́n lọ ń tọ́ nírù, wọ́n lọ ń gbà nídìí. Ọ̀ràn ti wá dé bá wọn completely. Gbogbo àwọn tó jẹ́ olù asọ́gbà wọn àbí onígbọ̀wọ́ wọn, ó ṣeé ṣe kí gọ́ọ̀mẹ̀ntì ó wú wọn jáde, especially Madam Dúpẹ́ Onítìrí. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èmi náà ti ṣe wàhálà lọ látàárọ̀, ó yẹ kí n fẹ̀gbẹ́ lílẹ̀, kí n fi bẹ́ẹ̀ kẹ́ lílẹ̀, ó yẹ kí n sùn. In fact, oorun kò mí like ọ̀rẹ́ mi like, ṣùgbọ́n mo ní mi ń bá délé, n gbọ́dọ̀ mọ́ sọ nǹkan kan nípa ẹ̀. Oorun ayọ̀ lásò, àní tójú oorun dójú kú. God bless you all.